Ó di gbére o, dàrínà kó ó dojú àlà òkà tún tó ríra wa.
Ó di gbére o, ó dàrínà kó, ó dojú àlà òkà tún tó ríra wa.
Ọlá bí wọn nínú, ó di gbére o, bàbá wo dàrínà kó ó dojú àlà òkà tún tó rí bàbá rere.
Ó di gbére o, ó dàrínà kó, ó dojú àlà òkà tún tó ríra wa.
Àmọ́ ó ti pẹ́ tí mo ti mọ̀ pé kó apagbe bí ẹni tí ò lè dárò, ikú apalùkò bí ẹni tí ò lè kosùn, ikú apálékeleke bí ẹni tí ò lè kẹfun. Gbígbọ́ tí mo gbọ́ pé bàbá wa lọ, ó kú onílẹ̀ yìí, omijé gbọ̀n mí, mo yíra mọ́lẹ̀ mọ́lẹ̀, mo pariwo, mo kékéké, mo sunkún sunkún, kò sẹ́ni fẹ́ rẹ̀ mí lẹ́kún, àṣé bàbá rere lọ́lọ́. Gbígbọ́ tí mo gbọ́ pé bàbá wọn lábí wọn nínú, ó ṣe bẹ́ẹ̀ ó wọ káàlẹ̀ sùn, ẹ̀rù bà mí, àyà mi já. Mo ní kí wá lóde, ikú àfẹni ìbílẹ̀ á sì mẹ́ni rere lọ láàrin wa. Ọlá bí wọn nínú mọ̀ lọ, èmi ò rí mọ́ o, bàbá wa lọ. Mo rí Tóyìn tó ń ké tó ń sunkún, mo rí Táyọ̀ tóun náà ń gbéra dálẹ̀ tó ń sunkún gidigidi. Kò pẹ́ kò jìnnà, mo tún rí Bùsáyọ̀ ọlá ń bí wọn nínú, ògbólógbó sọ̀rọ̀sọ̀rọ̀ tí gbogbo ayé ń wárí fún. Bẹ́ẹ̀ lòun náà ń sunkún, ó ń gbéra dálẹ̀ dálẹ̀. Kò pẹ́ kò jìnnà, mo ráyọ̀mídé, mo rí Tọ́pẹ́. Ibẹ̀ ni mo ti wá bí gbogbo wọn léèrè pé kí ló dé tẹ̀yìn ọmọ bàbá tẹ́ ẹ fi ń sunkún, tẹ́ ẹ somi lójú bí ìpẹ́ rẹ̀, kí ló ṣe yín gan-an? Wọ́n ní àmọ́ o, wọ́n ní bàbá wa ló lọ, wọ́n ní bàbá ọlá ń bí wọn nú, ó ṣe bẹ́ẹ̀ ó wọ káàlẹ̀ sùn. Mo wá jẹ́ kọ́ mọ́ yé wọn, mo ní bàbá yìí nígbà tó wà láyé ó hùwà re, ẹni re lọ́jẹ́ nílé lóko lẹ́yìn odi láwùjọ gbogbo èèyàn. Wọ́n gbóṣùbà fọlá ń bí wọn nú, wọ́n ní bàbá rere ni. Mo ní lílọ tó lọ kò yẹ kẹ́kún yìí ó pọ̀ tó bí eléyìí. Ẹni bá ń bẹ láyé tó bá ṣayé rere tírú wọn bá lọ, kò yẹ ká sunkún, kò yẹ ká pariwo. Ọlá ń bí wọn nínú yìí, ó dàgbà, ó dògbò, ó pẹ́ láyé, kò bọ́jọ́ lọ́jọ́ lọ. Àmọ́ torí òrèrè tẹ́ni rere ṣe láyé làwọn èèyàn fi sunkún tírú wọn bá kú. Torí wọ́n wò ó pé ṣé a tún lè rẹni rere bí irú ẹni tó lọ. Ọlá ń bí wọn nú bàbá wa mọ́ gbọ́hùn sọ̀run re, ọwọ́ ọ̀tún Olódùmarè lọ́wà. Gbogbo wa pátá báyìí ládágbádá kú, gbogbo wa lájẹ́ gbèsè dẹ́dẹ́ ẹ̀gbò. Sórí gbogbo ilé, gbogbo mọ́tò, gbogbo aya, gbogbo ipò, gbogbo oyè, gbogbo dúkìá òun ọ̀rọ̀ ayé pátá. Ọjọ́ tí kú bá kojú àwọ̀ ẹ̀dá dé láyé àgbà gbogbo ọ̀rọ̀ lọ́wọ́ ẹni. Mo mọ̀ pé tá a bá kí ni káàbọ̀ lálejò ọ̀run, ìwà ló lè jẹ́ ní tá a mú bọ̀ lájò. Ọlá bí wọn nínú lọ, ó fà wọn ọmọ rere lẹ̀ sáyé. Ọlá bí wọn nínú ó papòdà, gbogbo ayé pátá ló fẹ́ bàbá rere tó fẹ́ tó fọ́mọ. Gbogbo èèyàn pátá ló fẹ́ràn ọlá bí wọ́n nù yìí torí bàbá rere ló jẹ́. Gbogbo èèyàn wárí fún wọn ní bàbá rere ló jẹ́ láwùjọ àwọn èèyàn. Gbogbo ọmọ níṣe lédè lẹ́yìn rẹ̀, bàbá wọn lá ń bí wọn nínú. Wọ́n ní mọ́jọ ọkùn mọ́jẹ kò lò ó. Kí lèmi àmọ́ ó mọ̀ tó ń jẹ lálejò ọ̀run, ohun tó ń bá jẹ ni kó bá wọn jẹ. Tóyìn ó ń ṣe lédè lẹ́yìn rẹ̀, ó ní bàbá mi máa sùn láyà Jésù Olùgbàlà. Táyọ̀ ògbẹ́yìn ó ń ṣe lédè lẹ́yìn rẹ̀, ó ní sweet father, ibi ọba wà ilẹ̀ rẹ ni. Sọ̀rọ̀sọ̀rọ̀ àgbáyé ni bàbá rere ní ọlá bí wọn nínú, bẹ́ẹ̀ ló fi bí àwọn ọmọ rere. Ó bá ọmọ ológo tí gbogbo ayé fẹ́ gbọ́, tí gbogbo ayé fẹ́ rí. Bùsáyọ̀ ọlá bí wọn nínú láyé mọ́ sí wọn mọ̀ pé bàbá rẹ ní jórúkọ. Bùsáyọ̀ ṣe lédè lẹ́yìn rẹ̀, ó ní bàbá mi kò sí bàbá tó lè dàbí irú ẹ̀ mọ́ tí ń bá padà wáyé, ọ̀dọ̀ ẹni mo fẹ́ yà. Bùsáyọ̀ ṣe lédè lẹ́yìn rẹ̀ bàbá, òun ló ta mí lólobó, ó ní alámọ̀ o, bàbá mi ti lọ. Ó ní alámọ̀ o, ọlá ń bí wọn nínú tó fún mi lórúkọ tí gbogbo ayé fi ń polongo mi kiri ti lọ. Ayọ̀mídé ń ṣe lédè lẹ́yìn rẹ̀ bàbá. Tọ́pẹ́ ògbẹ́yìn ó ní bàbá rere, mọ́ sùn o, mọ́ gbàgbọ́ àwọn ọmọ rẹ rárá. Ó ní mọ́ bẹ̀yìn wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan kọ́ mọ́ yọjú wọ̀ mọ́. Ilẹ̀ ọmọ ẹlẹ́yẹ tọ́ wúkẹ̀wúkẹ̀ lórí ògùn, ẹdùn pàgbà ìjìrò tó mẹ́yẹ orí ògùn ra sọ jẹ́. Ọmọ alágbàdo ọ̀rárá, ọmọ alágbàdo òrùrù, àrìmọ̀nà kó pẹ́ sínú àgbàdo, ọmọ aságẹ̀dẹ̀ sóríta mú kòkó rírọ. Ilẹ̀ gbogbo Ìjẹ̀ṣà Iṣu Èkìtì wọ́n ṣe lédè lẹ́yìn rẹ̀. Ọmọ bàbá gidigbi Ó ti lọ bá bàbá rẹ̀ níwàlẹ̀ àṣà ni. Ọmọ arókìtì pa Ìjẹ̀ṣà, kárò májà kíjẹ̀ṣà má dẹyọ, ọmọ agbágbá gòkè yalù. Bàbá, bọ́ ọ bá dọ̀rùn mọ́ sọ̀hún re. Ọlá ń bí wọn nínú bàbá, lílọ tó lọ yìí ó lọ nínú ara ní. Bàbá wa ọ̀ lọ nínú ẹ̀mí, èmi mọ̀ ọ́ dá mi lójú, òkú ọlọ́mọ kì í sùn. Òkú olówó á ṣe fógún ọdún, òkú òtòṣì á ṣe fọ́gbọ̀n oṣù, òkú ọlọ́mọ àṣeṣetúnṣe ni. Gbogbo ìgbà pátá láyé àmọ̀rántì rẹ bàbá rere tó lọ, ó wà láyé, ó gbélé ayé ṣeun rere. Gbogbo àwọn ọmọ tó bí ló ní láárí bàbá, ṣe bára wọn lọ̀gá tiwa. Ẹni tí gbogbo ayé ń gbókìkí ẹ̀ káàkiri àgbáyé, ògbólógbòó sọ̀rọ̀sọ̀rọ̀ tó fi dẹ́kọ̀ọ́, tẹ́ ẹ dòǹdó, tó fi dọ́yọ̀, tẹ́ ẹ dé Ìbàdàn, tó fi dé Bìní, káàkiri orílẹ̀-èdè Nàìjà pátá ni wọ́n ti ń gbọ́ Bùsáyọ̀ Ọláńbíwọn nínú àgbàlagbà kápẹ́dé ká sọ̀rọ̀. Aláṣẹ àtolùdarí Ọ̀rúnmìlà TV and Radio ni mò ń wí o. Ọ̀pọ̀ èèyàn ló ti kọ́ ha nílé pé sọmọ Ọláńbíwọn nínú tó lọ ni. Bàbá rẹ̀ ní jọlá bí wọn nínú, ó gbórúkọ ìdílé lárugẹ ni gbogbo ayé fi ń pọ̀ Ọláńbíwọn nínú kiri. Ọláńbíwọn nínú bàbá ọ̀kárí láì òní bá wọn bùrìnbùrìn kọ́ bá wọn jíjó yà. Bùsáyọ̀ tí mò ń sọ yìí tó wá gbórúkọ Ọláńbíwọn nínú bàbá wa tó lọ tí gbogbo ayé wa ń gbọ́. Bó ṣe ń sọ̀rọ̀ lórí rédíò ló sọ̀rọ̀ lórí tẹlifíṣàn. Ọ̀dà tọ́nu kápẹ́dẹ̀, ó ti lè máa gbọ́, ó ti lè máa dún létí ẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí pé ta ní jẹ́ Bùsáyọ̀ Ọláńbíwọn nínú gan-an. Ọmọ bàbá pa Ọláńbíwọn nínú tó lọ yìí, ìní jẹ́ Bùsáyọ̀ Ọláńbíwọn nínú tí gbogbo ayé ń gbọ́ kiri orí rédíò. Bó ṣe jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ akéwì ló tún jẹ́. Èmi gbé fún ọ Ọláńbíwọn nínú Bùsáyọ̀, ọwọ́ méjì fẹ́yàn kan bàbá mo forí balẹ̀ mo ṣe tutù àgbà. Olóògbé mi délẹ̀ yìí, ó ní alámọ̀ o, ó ní jẹ́ káyé gbọ́ pé bàbá wa ti lọ. Gbogbo àwa tá ń bẹ lókè èèpẹ̀, ẹja gbélé ayé ká ṣe rere. Gbogbo mo tó tán mo mọ̀ tán, ọjọ́ tá a bá ti lọ ní gbogbo ẹ̀ á dòfútù fẹ́ tẹ̀. Bàbá, bí gbogbo ọmọ ṣe ṣe lédè lẹ́yìn rẹ ni gbogbo ọmọ ọmọ ṣe pátá. Ó tún di gbére, ó dàrìnà kò, ó tún dojú àlá, ó ní ó di bọ́ni bá ń jọ ni, ó di béèyàn bá ń jọyàn. Bó ṣe yẹn tí wọ́n ń jẹ nílé bàbá rẹ níjẹ̀ṣà iṣu lẹ́kìtì ni mọ́ bá wọn jẹ́ lálẹ́dí ọ̀run. Bó ṣàmọ̀là, bó ṣe sẹ̀mú, bó ṣe kúkúrú, bàbá wa ọlá ń bí wọn nínú, kò sóhun tí wàá ṣe sí wàá jẹ́ bẹ́ẹ̀. Ó tún dìgbà míì ná, ó tún dijọ́ tá a bá pàdé lọ́jọ́ ń gbèdé àlìkíámọ̀ níbi tá a ti ní fira wálẹ̀ mọ́ títí ayé. Ó di gbére o, bàbá wa ọlá ń bí wọn nínú, gbogbo ọmọ pátá ló ń ṣe lédè. Tán bá bẹ̀yìn ọmọ léèrè pé ta ló ṣe wí kẹ́yìn fún bàbá yín tó lọ, ẹ jẹ́ kó mọ̀ yé wọn pé mi ni, èmi náà ni, ẹnikẹ́ni kọ́, èmi àmọ́ ó ni. Ìwọ ni mí, olódù ọba, ọmọ atẹ́ni kí n tó gbọrẹ. Èmi nìkan lọmọ ológun dúdú tí fẹnu kọrin.